Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilé ẹrù ọmọ Akíndélé.
Lòun tó yìí ọmọ Akíndélé.
Ṣàngó lórí iṣẹ́.
Ṣàngó lórí iṣẹ́.
Ṣàngó lórí iṣẹ́.
Ṣàngó lórí iṣẹ́.
Wọ́n kò gbọ́ yàrá jà.
Ṣàngó lórí iṣẹ́.
Wọ́n kò gbọ́ yàrá jà.
Ṣàngó lórí iṣẹ́.
Wọ́n kò gbọ́ yàrá jà.
Ṣàngó lórí iṣẹ́.
Akíndélé wọ́n kò gbọ́ yàrá jà.
Ṣàngó lórí iṣẹ́.
Lọ́wọ́ tó yìí ọmọ Akíndélé.
Ilé ẹrù ọmọ Akíndélé.
Olùlọ́pẹ́ ilé ẹrù
Ọmọ Akíndélé. Lòun tó yìí ọmọ Akíndélé.
Ọmọ àbọ̀. Àìwá ilé ẹrù ọmọ Akíndélé.
Lòun tó yìí ọmọ Akíndélé.
Ìyá òkìkí, Ìyábọ̀dé. Akíndélé gbàgbé ọba jẹ́ gbogbo lọ. Àfi tó wà mọ́. Bàbá láti gbàgbé ọba jẹ́ gbogbo lọ. Akíndélé gbàgbé ọba jẹ́ gbogbo lọ. Táíwò Ọlásùpọ̀. Akíndélé gbàgbé ọba jẹ́ gbogbo lọ. Ilé ẹrù mọ́ kí ẹ ọ̀jìnà. Ọ̀jìnà jù ú. Àdúgbò rẹ̀ ó kí ẹ. Àwọn tí wọ́n ṣe ọ̀jì. Mo bẹ̀rẹ̀ kí n jọ ọ̀jì. Ọ̀jì dájú. Owó ọkọ̀rọ̀ sórí tipẹ́tipẹ́ lọ́jú ti di lẹ́mú. Ṣèbí tájú lórí lẹ́mú ṣẹ́jọ̀jì lórí lẹ́mú ọ̀jì. Ilé lọ́wọ́ ẹ̀rọ ọ̀jì lórí lẹ́mú ṣẹ́jọ̀jì lórí lẹ́mú. Àti ọ̀jì lórí lẹ́mú ṣẹ́jọ̀jì lórí lẹ́mú. Àdúgbà nítorí ọ̀jì lórí lẹ́mú ṣẹ́jọ̀jì lórí lẹ́mú. Ọba ẹkùn wájà, ọba ẹkùn wájà. Àwọn ẹni máa sọ̀rọ̀ ọ̀jì. Ọba ẹkùn wájà, ọba ẹkùn wájà. Ìyàwó òkèké òkèké kì í àwọn ìyá òyọ.
Ìyá lẹ̀kùn yọ, ìyá lẹ̀kùn yọ, ìyá lẹ̀kùn yọ, ìyá lẹ̀kùn yọ. Òkété, òkété òfẹ́ kìlà kankan máa fẹ̀kùn wájà.
Òkété òkè ìjà
Ìyá lẹ̀kùn yọ,
ọ̀jì òkété òkè ìjà
máa fẹ̀kùn wájà.
Ọ̀jì. Ọ̀jì òkété òkè ìjà
Ìyá lẹ̀kùn yọ,
òkété òkè ìjà.
Ọba fẹ̀kùn wájà.
Àwọn ọlọ́kọ̀ kan jáwé oríjì.
Pé ẹbí mẹ́ta ò pé ó pé mẹ́sàn-án.
Ìyá mi ò pé, bàbá mi ò pé, ẹbí mẹ́ta ò pé, ó ló pé mẹ́sàn-án àgbò.
Ọláyípadé o.
Èrò ṣẹ̀ṣẹ̀ láàfin ọba.
Ọ̀jì ló di ilé mú. Bàbá olóyè ìwé tì ọ̀jì mọ́ kí ẹ ọ̀jì ló di ilé mú. Ó sì pọ̀ lórí ìlú kúmọ́. Máṣá léwé náà rí àbókí yín. Akínúsì gbogbo yín mọ́ kí. Bàbá Àjàlá gbogbo yín mọ́ kí. Àìlè mọ́ ń bọ̀ ọmọ nígbò ó ṣe òkèlè gbàgbé yìí. Èyí ọba jẹ́ kí àléwé ewé bàbá mi kí ìyá ìjọbi. Mr. Love, gbogbo yín ẹ̀kọ́ àìlótì ẹlẹ́kọ̀ọ́ náà lè rè ní dúpẹ́. Lukuma o, máa ṣáà mi. Lukumanu. Lukumanu mi, máa ṣáà mi. Lukumanu mi, máa ṣáà mi. Léwé náà máa ṣáà mi. Léwé náà máa ṣáà mi. Léwé náà máa ṣáà mi. Lukumanu mi, máa ṣáà mi. Ọmọ jábí yóò máa fi yóò máa jábí. Léwé náà nìyẹn tàbí kẹ́kọ̀ọ́ ni. Ṣùgbọ́n Arizona mi ìṣèké wọn. Arizona mi ìṣèké wọn. Lúpọ̀ gbọ̀ṣà léwé náà máa ṣá mi. Léwé náà máa ṣá mi. Làdó oníbẹ̀rù, ẹ̀yin tàkàrà wúwo ń bọ̀ wá. Ìfọlọ́, ẹ̀yin tàkàrà wúwo ń bọ̀ wá. Ọjì ìrẹsẹ̀ ní àyè mọ́tò ọ̀rọ̀ arábá bí. Lúpọ̀ gbọ̀ṣà ọkọ̀ bí sọ́lá àmọ̀kẹ́. Ọkọ̀ àpọ̀ ẹ̀mí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.